Ẹ kú dédé ìwòyí, ẹ kú bójú ọjọ́ ṣe rí, ẹ̀yin èèyàn. Ṣé dáadáa lẹ wà? Kí ni mo ní kí n sọ lénìí? Èèyàn kan béèrè lọ́wọ́ mi, ó ní, "What is your take tí single parent bá gbé ọkùnrin lọ sí hotel?" My take in that ni pé the fact pé èèyàn jẹ́ single parent kò mean pé kò lè ní life mọ́, kò dẹ̀ mean pé kò lè dóko ọkùnrin mọ́. Wọ́n ní tí ẹṣin bá dáyàn sílẹ̀, èèyàn máa ń tugun ni. The fact pé ó jẹ́ single parent kò mean pé kò lè dóko àbí kò lè dóko ọkùnrin àbí ó ti ṣe Ọlọ́run. One thing I want you guys to understand ni pé gbogbo èèyàn kọ́ ló máa marry, gbogbo èèyàn kọ́ ló máa bímọ, gbogbo wa kọ́ la máa lówó. Nǹkan ẹyọ kan tó common nínú ẹ̀dá láyé tó yẹ pé gbogbo èèyàn ló máa go through, òun náà ní ikú. In fact, some women are even better being a single parent, ọkọ má marry rárá. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì, marriage ó máa àkóbá ni marriage máa ń jẹ́ fún. So don't think tó o bá marry, o ti ṣe nǹkan bàbàrà, àbí tó bá lé ọmọ, then ilé ayé ẹ̀ láti wà stagnant torí pé o jẹ́ single parent. O láti wà dynamic, ilé ayé ẹ̀ láti wà stagnant, òun láti remain like that, òun láti no pé o ní ní life. No, a single parent ní láti ní life, but because you want to be a role model, a good role model to your child or your children, o lè má gbé ọkùnrin tó o bá ti wà sure of pé eléyìí ó máa stay, o lè má lè gbé wálé, but kò mean pé o lè ní life àbó o lè dókó ọ̀ ẹ̀ lè jáde kẹ́ lọ ní nice time. And ẹ jẹ́ ká yọ pé ẹ single parent ni mí. Single parent mi gan, ó better of ẹni tó ti marry. And gbogbo marriage ò ṣe mí ní marriage ò dáa, but àwọn ẹlòmíì ìgbésígbà tó marriage ẹlòmíì ó fi ba yí ara ẹ̀ jẹ́ ni. Ẹlòmíì better kó má marry, kó dúró, kó ó better as a single woman or as a single parent than pé kó lọ marry lọ. Ẹ jẹ́ ká má jẹ́, ẹ má jẹ́ ká tọra wa. Gbogbo wa kọ́ la máa marry, gbogbo wa kọ́ la máa lówó, gbogbo wa kọ́ la máa bímọ. Ẹlòmíì ò ní bímọ, á dẹ̀ fi ronú ọmọ pé òun ò bímọ, á dẹ̀ parẹ́, because ìmọ̀ni wa ò tó náà ni ìgbàgbọ́ wa ò tó. Tí ìgbàgbọ́ wa bá tó, a mọ̀ wípé ọmọ da, but gbogbo wa kọ́ la máa bímọ, gbogbo wa kọ́. So ẹ má jẹ́ ká ṣera wa léṣe lórí nǹkan tí ò tiẹ̀ tí ò make sense or anything. Then àwọn èèyàn ń béèrè bóyá mo wà nú ẹ̀mí pé obìnrin tí Ọlọ́run bá ti ṣe ní ẹrú, tí orí ẹ̀ bá ti jẹ́ orí àpèsìn, tó bá wà nílé ọkọ gan, kò lè ní fọkànbalẹ̀, torí pé abẹ́ ọkọ ló máa wà. Obìnrin tó bá jẹ́ pé Ọlọ́run ṣe ní leader kò ní ní fọkànbalẹ̀ tó bá wà ní ọkọ. Bọ́kọ yẹn ṣàánú gbogbo èèyàn, wàláì kò ní ṣàánú ẹ̀. I'm telling you, kò ní ṣàánú ẹ̀. Tọ́lọ́run bá ti ṣẹ̀dá ẹ̀ ní ẹ̀dá ọkùnrin, bó bá wà nílé ọkọ gan, ọkọ yẹn ò tẹ̀ ní, ọkọ yẹn lè má gbèrí, àwọn èèyàn máa ló lo star ọkọ yẹn, ó lo kádàrá ọkọ yẹn ni. And kò sí ní ọkọ yẹn ò ní lajú láti rí pé obìnrin yẹn help. Kò sí nǹkan tóbìnrin yẹn lè ṣe fún ọkùnrin yẹn. Ọkùnrin yẹn máa máa sọ fún pé kí ló ṣe, kò ṣe nǹkan kan ni, torí wípé owú, ìlara, which is normal, mi dẹ̀ blame ọkùnrin yẹn. Owú, ìlara kò ní jẹ́ kọkùnrin yẹn gbádùn lórí obìnrin yẹn. Ó máa máa sọ wípé no, kò ṣe nǹkan kan ni. So gbogbo ẹni tí irú ẹ báyìí bá ń ṣẹlẹ̀ sí nílé ọkọ, kó gbà ká bọ́lọ̀ ṣe ṣẹ̀dá wọn nìyẹn. Then ẹ má sọ fún mi wípé ṣe ẹ jẹ́ kí n tún kọ́ yín ní kinní kan. Eléyìí lè sound crazy létí yín, but either you like it or not, it works. It works. Ṣé o mọ̀ wípé o lè ṣe lap dance, kó mú ọkọ ẹ lọ síbi tí wọ́n ti ń ṣe lap dance? Ọ̀nà míì tẹ́tún lè jẹ́ kí okó ọkùnrin fi lé nìyẹn. Mi ì fẹ́ gbọ́ pé ẹ okó ọkọ mi ò lè, mo fẹ́ oríṣi, ẹ máa try ọ̀nà oríṣiríṣi tí okó ọkọ yìí máa fi lé ni. Nínú àwọn ọ̀nà tẹ́ lè try tẹ́ bá fẹ́ wà crazy, tẹ́ pé ẹ̀ ní jẹ́ kí marriage yín kó wà boring, ẹ̀ ní jẹ́ kí relationship yín wà boring, mọ́kọ ẹ lọ síbi tí wọ́n ti ń ṣe lap dance, kó ní kákùnrin bẹ́ẹ̀ fi òbòrín nítan.
Ẹjọ́ máa wà ń bẹ̀ ní àjòkò wọn náà wà ń bẹ̀, wàá dẹ̀ máa rí àwọn amú obìnrin méjì lè wà lẹ́gbẹ̀ẹ́, á fi ọwọ́ mú ọyàn. Tó bá ti mọ̀ pé ẹ̀mí ẹ̀ ò gbé, pé o máa máa jealous pé kinní kan tó ò ní wò pé tẹ́ bá máa lọ ṣe é gan, o lè rent hotel sí ẹ̀gbẹ́ ibẹ̀. Tẹ́ bá ti ń kúrò nínú club yẹn báyìí, ẹ máa gbéra yín lọ sínú hotel yẹn, máa lọ dóra yín, torí nígbà yẹn kú ọkọ ẹ̀ sì máa máa le, a máa fi kinní yẹn so orí, kinní yẹn sì máa wà nínú brain ẹ̀. Kinní yẹn dẹ̀kẹ̀rẹ̀ ńgbà mí, ó lè pẹ́ kó tó kúrò nínú brain ẹ̀. Each time tó bá ti rántí báyìí, okó ẹ̀ máa máa le ni. Nígbà tó bá mú lọ sí strip club àbí ibi tó ti ń ṣe lap dance, tó fi òbò tó fi rìn nítan, tóbìnrin méjì jókòó sórí ìtọ̀, ìkan ọ̀tún, ìkan òsì, tó dẹ̀ fi òbò rìn, tó dẹ̀ mú ọyàn wọn dání, tó lè fọwọ́ gbọ̀ wọn lára, okó ẹ̀ máa le ni. Akọ̀fọwọ́ kàn wọn, kò lè dó wọn, because nǹkan táwọn yẹn ń ṣe jẹun, nǹkan tó fi ń ṣiṣẹ́ nìyẹn. Ó lè máa fọwọ́ kàn wọn, ó lè máa bá wọn ṣeré pé kó lè dó wọn. Tó bá ti kúrò bẹ́ẹ̀, kó tó lè yẹn, ó ń lọ dó ẹni. Àbí kó mú lọ síbi strippers club, ó dẹ̀ jẹ́ strip club náà máa ń pè, tó jẹ́ pé wọ́n máa ṣí òbò lẹ̀ fún, wọ́n máa mú, wọ́n máa jókòó lórí okó ẹ̀, tó máa fo òbò yẹn, tó máa fi okó, tó máa fi máa rìn, tó máa fi ìdí wọn rin okó, tí ọkọ ẹ̀ máa wà ní ọkọ ẹ̀ á bọ́ sí, ó máa bọ́ aṣọ ẹ̀ láti bí ìdí, á bọ́ ṣòkòtò àti pátá. Ọkùn obìnrin á dẹ̀ wà níwòwò, wọ́n á dẹ̀ jókòó sórí ẹ̀, wọ́n máa fìdí rìn lóko, wọ́n á bá mu okó ẹ̀ dáadáa. Wọ́n á irú wọ tó ò lè wá dẹ̀ máa wò báyìí yẹn gan, jẹ́ kí ara ìwọ tó jẹ́ ìyàwó tó dúró àbí partner tó dúró tó ń wò á jẹ́ kára ẹ̀ le. Tó bá dẹ̀ ti rí pé ọkọ ẹ̀ tó bá jẹ́ ẹni tó ní premature ejaculation tó ti come lẹ́ẹ̀kan, wáyà dín nǹkan ẹ̀ mú, ẹ̀ ń lọ sí hotel àbí kẹ́ lọlé. Tó bá máa fi délé báyìí, tó bá tún rántí báyìí, kẹ́ tún bẹ̀rẹ̀ rọ̀rọ̀ lórí nǹkan tí experience ẹ̀, okó ẹ̀ máa tún lè padà ní. Each time, at least for 6 months, ó sì máa wà nínú ọpọlọ ẹ̀. Tó bá dẹ̀ ti rántí, ó máa help erection ẹ̀, okó ẹ̀ máa tètè fi máa le. Eléyìí ò ṣe pé bí yóò ń jealous, ẹ mú lọ́kẹ́ lọ́dọ́. Ìfẹ́ àwọn kan máa ń ní room bẹ́ẹ̀ tẹ́ lè gbà tẹ́ máa dóra yín gbà tí òbò wa máa lé bó ṣe ń bá ọkọ ẹ̀ ṣeré, oko tiẹ̀ náà máa le. Ọkùnrin ò ní fọwọ́ kàn wọ ọ̀bọ̀. Iṣẹ́ táwọn obìnrin yẹn ń ṣe nìyẹn, iṣẹ́ tí bẹ́ẹ̀ yẹn ń ṣe nìyẹn. Ó wà nílùú yìí náà, níbi tẹ́ pé tẹ́ bá wọlé, àtọkùnrin àtobìnrin ló máa wà níhòòhò bẹ́ẹ̀. Ìwọ ní láti wà níhòòhò. Mú lọ sí strippers club, àbí kò mú lọ sí lap ṣe strippers club náà, wọ́n lè ṣe lap dance fún. Tí wò bá lè ṣe lap dance, tí wò bá lè bọ́ sí wòwò, kó fi ìdọ̀ ẹ̀, kó fi àbí òbò ẹ̀, kó fi rí ọkọ ẹ̀ nítan láti jẹ́ kí ọkọ ẹ̀ lè kó ọkọ ẹ̀ lè le, àbí tí wò bá ní ara tó wà sexy tó lè fi help ọkọ ẹ̀, ẹ jọ ṣeré lọ síbẹ̀, strippers club, kó kọ́ fo òbò, kó fi rìn dáadáa nítan. I'm telling you, ó lè help ẹ̀, ó lè help ẹ̀. So ẹ̀yin ìwọ obìnrin tó béèrè lọ́wọ́ mi pé ṣé téèyàn bá jẹ́ single parent, what's my take pé kó lọ sí hotel? I will not advise any woman, any mother pé kò yẹ. Tó o bá really fẹ́ marry, wàá fẹ́ jẹ́ kí ọkọ ẹ àti ẹni tó fẹ́ fẹ́ àtàwọn ọmọ ẹ kó ní relationship, but it's not gonna be immediately. Ọkùnrin tó bá ti wà sí ọ̀rọ̀, má mú wálé, torí àwọn ọmọ ẹ ń ríran. Tó bá wà sure of ọkùnrin eléyìí tó mú wálé lénìí, tẹjà tó lọ, tó mú wálé lọ́la, tẹjà tó lọ, kí ló ń kọ́ ọmọ ẹ obìnrin? Ó ń kọ́ ọmọ ẹ obìnrin láti máa pààrọ̀ ọkùnrin ni. Ó dẹ̀ ń kọ́ ọmọ ẹ ọkùnrin náà láti máa púpọ̀ obìnrin, ọkùnrin òun láti wà responsible. Then wọ́n máa lose respect fún ẹ tó bá bẹ̀rẹ̀ sí ní gbọ́kùnrin oríṣiríṣi wálé. So gbogbo ọkọ tó bá fẹ́ dó, ó better kó lọ ṣe ń ta. Then mo máa sọ story kan tí mo máa fẹ́ káwọn èèyàn bá mi dá sí i. Kò ṣe ní story yẹn, ó máa lẹ́tìkẹ́ ó. In fact, you'll be very surprised pé àti ọkùnrin àtobìnrin, ẹ jẹ́ ká máa ṣọ́ra. Story yẹn, kódà máa play, kódà máa fi nǹkan kan wọ̀nyí lórí story yẹn bọ̀, kò ń ṣe ní bọ̀. Mo kàn fẹ́ ní kí n wá dá àwọn ẹni tó sọ pé ẹ ṣe téèyàn bá jẹ́ single parent, ṣé ó lè gbọ́, ṣé ó lè lọ sí hotel? Yes. Then téèyàn bá ti bá ọkọ ẹ̀ gbókójó gbókójó tó kò lè, kí lèèyàn lè ṣe? Mú lọ sí strippers club, jẹ́ kó lọ bẹ́ẹ̀ fi òbò rìn nítan. Mo lọ, jẹ́ kó lọ bẹ́ẹ̀ fi òbò kan bá fi rìn lóko, jẹ́ kó bẹ́ẹ̀ sọ kókó ẹ̀ dáadáa, kó dúró báyìí, kó máa wò ó. Àtiwọ́ àti ọkùnrin, òpó tí a máa le bó bá rí bọ́n ṣe ń handle ọkọ ẹ̀ lójú ẹ̀, ọkọ tiẹ̀ náà máa lè. Àwọn tó ń ṣe threesome kọ́ ebi nítorí ẹ̀ náà ṣe máa ń ṣe. Ó máa ń help erection, but ó kàn jẹ́ pé àwa Nigerian women, àwa Nigerian generally of Africa, ẹ lè má believe nínú nǹkan báyẹn bẹ́ẹ̀. Gbogbo àwọn nǹkan tó ń aid kínní nìyẹn, ó máa ń aid àti dóra wa.
Kò sí tó kàn yín pẹ̀lú ẹni tẹ́ ń lọ bá. Ẹ fẹ́ lọ gbádùn ara yín ni. Ẹ bá dẹ̀ ti ṣetán, ẹ múra yín wo hotel kẹ́ tó délé, kẹ́ dóra yín dáadáa, bí kẹ́ ara yín bá lè gbà kẹ́ tó délé. Ẹ bá ti délé báyẹn, ẹ lọ dóra yín straight ni. Each time tẹ́ bá ti rántí experience yẹn, ó máa help yín láti dóra yín. Ẹ pẹ̀lẹ́, ẹ̀yin èèyàn mi, ṣé dáadáa lẹ́wà o? Ẹ ire lónìí o. Ọlọ́run á wà pẹ̀lú wa. Ó dàbọ̀.